Èmi rò pé date tá a máa ṣe our introduction and engagement, everything máa kọ́kọ́ síwájú kó tó di wípé a bẹ̀rẹ̀ sí ní kọ àwọn nǹkan tí a máa rà.
Kí ló ń tẹ̀ láti ṣe?
Mo ti miss ẹ látọjọ́ yìí náà.
Ó mọ̀ pé ìdílé tí mo ti wá, obìnrin ò gbọ́dọ̀ bọ́kùnrin ní anything láì ṣe pé wọ́n sanwó orí ẹ̀.
Ó láwọn nǹkan tá a máa kọ fún ẹ. Tó bá ti ṣe àwọn nǹkan yẹn, òun wá múyàwó ẹ̀ kó wọn sọ́dọ̀.
Wow. Ṣorí pé lè gan máa ó máa bọ ìkó company wa.
Ah ah. Ọmọ, this is serious. Kí ló dé?
Wọn bí ẹranko kẹrù lọ, máa pa ẹni ní kiri tí mo ti sanwó. Àtòkú àtàyè ẹ̀ ló wà lọ́dọ̀ mi.
Tí kò ṣe wípé olówó ti fẹ́ gbàyàwó ọ̀lẹ báyìí?
Kò sí nǹkan tó lè ya èmi àti ẹ. Ikú gan-an lè yà wá mọ́ ṣọ́.
Èmi ọ̀dọ́ tí yín ni mo rí rí yóò jẹ́ wípé nǹkan téèyàn máa gbé wá lọ́jọ́ engagement, èèyàn á ti gbé wá lókọjọ́ kẹta.
Ó ní kó máa lọ gbé ẹ báàgì àpò aṣọ, kó máa lọ dùgbà 10, àpò rẹsì 20, ẹ̀yìn iṣu 300. Jóná, ṣé à ń taṣu nàbà ṣọ́gbàṣu?
On a very good day, ọkùnrin tó bá mọ tó bá mẹ̀tọ́ ẹ̀ lórí obìnrin, bó ṣe pretty tó yìí, kò jẹ́ kó ṣiṣẹ́.
Tó bá ti tó time sí, mo gbúdọ̀ wá sun dowry ẹ̀.
Tó tẹ̀ta wà látijọ́, ṣé kò sú ẹni láti gbà tá a ti ṣe wedding tán?
Tí bá rí three bedroom flat tó máa gbà báyìí, èmi ò ní dúró wò tọ́ ni.
Ẹ lè wo bí tá à ń gbé. Gbogbo eléyìí tán máa ń ṣe gbogbo ẹ̀ wọnú ara wọn, tán ṣe wọnú ara wọn ẹ̀ bàbá wàhálà náà ni. Olè yẹn á máa tọ́lẹ̀tì inú ilé ní gbogbo òórùn á máa padà wá báyàn. Òun náà ṣe ṣe síta ń bí.
Èmi ò ìbéèrè ilé, mi ò béèrè mọ́tò o. Iṣu ni mo béèrè àti rẹ́sì, kí ni wàhálà wà bẹ̀?
10 bags of rice.
Ẹ̀yin tálíkà lè máa ronú bẹ́ẹ̀, olówó òru tẹ̀yìn ṣe ronú yẹn. Olówó máa fẹ́ lọ sílé àná, á fẹ́ bùgà kọ́ mọ̀ pé ẹrù wà lẹ́nu.
Mo tún record yín tí mo record yín tẹ́ sọ pé